Wa man sana'a ilaykum ma'rufan fakafi'u. Ẹnikẹ́ni tó bá sì ṣe dáadáa sí yín, ẹ san lẹ́san. Ẹni tó bá ṣe dáadáa sí yín, ẹ san lẹ́san. Ó ṣeé ṣe pápẹ́ dáadáa tó ṣe sí yín, owó ló fún yín, àbí ara ló fi ṣiṣẹ́ kan fún yín, àbí ọ̀rọ̀ kan ló sọ tó fi ṣe dáadáa sí yín. Ẹnikẹ́ni tó bá ṣe dáadáa sí yín, ẹ san lẹ́san. Ẹ má ya abara mú oore jẹ. Ẹni tó bá ṣe dáadáa sí yín, ẹ san lẹ́san. Ẹni tá ń pè ní dáadáa, òun náà ní nǹkan tó jẹ́ àtòdìjẹ́ àìdá. Ohun tá a gbà lérò pẹ̀lú rẹ̀ níbí, òun náà ní rere. Ẹni tó bá ṣe rere kan sí ọ, bí kápó fún ọ lówó, ọ̀nà iyì rẹ̀ fún ọ, àbótí ẹ̀ sọ̀rọ̀ kan tó dáa, ọ sọ sí ọ, àbọ̀bọ̀ sọfẹ́ nìkan, rere fi bọ́ sí fún ọ, gbogbo eléyìí ń bẹ́ nu dáadáa. Ọ̀ràn yẹn ló jẹ́ lórí gbogbo ẹni tó máa ṣe bẹ́ẹ̀ sí, wípé ká san ẹni tó ṣe fún wa, ká san lẹ́san rẹ̀. Ìyẹn ni pé kẹ́yìn náà ṣe dáadáa sí irú ètò náà ṣe sí yín, kó pàdé dáadáa rẹ̀ pẹ̀lú dáadáa. Ìsìláàmù ń fẹ́ kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀. Bákan náà, ẹni tó ṣe dáadáa sí wa, dáadáa ló yẹ ká ṣe sí. Olúwa ní hal jaza'ul ihsani illa al ihsan. Kí ló yẹ kó jẹ́ ẹ̀san dáadáa tí ì bá ṣe dáadáa? Kò sí. Dáadáa náà ló yẹ kó ẹ ṣe sí. Kódà kó ṣe pé káfíìrì ń ló ṣe dáadáa sí ọ, wọn náà fi dáadáa sọ fún. Torí pé Olúwa ní la yanhakumullahu anil ladina lam yuqatilukum fid din wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin. Allahu kọ̀kọ̀ fún yín o nípa àwọn ẹni tó ṣe pé wọn ò máa bá yín jà nítorí ẹ̀sìn, wọn á sì lé yín jáde kúrò nínú àwọn ilé yín. Olúwa kọ̀ fún yín pé ká ẹ ṣe dáadáa sí wọn. Àwọn kèfèrí ni wọ́n, àmọ́ wọn ò gbógun tì yín nítorí ẹ̀sìn yín, wọn á sì lé yín kúrò nínú ilé yín. Olúwa aláàkọ̀ fún yín pé ká ẹ ṣe dáadáa sí wọn, ká ẹ sì ṣe dọ́gba fún wọn. Olúwa nífẹ̀ẹ́ sáwọn ẹni tí ń ṣe dọ́gba. Àwọn ẹni tí táwa máa san lẹ́san bákan mẹ́ta ni wọn. Ẹni tó ṣe dáadáa sí wa tá a san lẹ́san bákan mẹ́ta ni wọn. Ó lè jẹ́ ẹni tó ṣe pé ọ̀gá Olúwa gbọ́lá fún láwùjọ, bí olórí orílẹ̀-èdè, bí ẹni tí ń ṣàkóso agbọ̀nbì kan nínú orílẹ̀-èdè, bí gọ́vnọ̀, bí ọba. Táwọn eléyìí bá ṣe oore kan fún ọ, báwo ló ṣe san padà fún ọ? Ká pé owó ni wọ́n bùn ọ, nǹkan kan ni wọ́n bùn ọ tó ṣe pé owó wọn máa fi rà, báwo ló ti ṣe san fún wọn? Àkọ́kọ́, tó bá lọ fẹ́ san padà fúnru wọn, wọ́n máa wò pé wọ́n ń sọ fáwọn páwọn ò tó bẹ́ẹ̀ láti ṣerú oore fún ọ ni. Gbàtà nìkan bùn ọ mọ́tò, tí wọn náà ní kó gbé ẹlikọ́pítà wá, ìwọ náà bùn lẹ́likọ́pítà. Sẹ́mi pàmì ni lórí pọ́n sọ fún pé kò tó. Gbà tí wọ́n wá gbé ẹlikọ́pítà wá, wọ́n wá ní kó gbé Boeing 747 kó gbé wá fún ọ. Kí ni wọ́n fún lẹ́yìn rẹ̀? Aha! So torí ẹ̀ wọ́n ní àwọn ẹni tó bá wà ń pò gíga báwọn, tí wọ́n bá fi lè bùnyàn lẹ́bùn, ẹ mọ̀ pé ẹ̀bùn bíi tiẹ̀ lẹ́yìn náà fi san fún, àdúrà ní kẹ́ ẹ ṣe fún, àdúrà ní kẹ́ ẹ ṣe fún. Àwọn oríṣi kejì làwọn olówó, àwọn ẹni tó lọ ẹlẹ́dàá tó bùkún, tó náà bá sọ̀rọ̀ fún ọ, tí wọ́n bá ń sọ pé ìwọ náà fún ní nǹkan bẹ́ẹ̀, ní tó súnmọ́ jù òun náà ni pé yóò tún ní kó lọ gbé mi wá, tí wọn náà tún á gbé mi wá ni yóò jọ bí ìgbà tẹ́ fẹ́ máa tákà. Torí ẹ̀ nígbà tó ti fún ọ tó sì wà ń pọ̀ ẹni tó lè fún ọ, ẹ ṣàdúà fún.